Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
A very good evening and welcome again to another evening. A bá ń sọ pé àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀bùn ni, kò ń ṣe tíyàn ṣe ń wá káàkiri. Ẹ̀bùn tí Elédùmarè tó fún wa, but ẹ̀bùn yẹn ó kù sí àwa lọ́wọ́ bá ṣe fẹ́ jẹ́ kó di manifestation fún wa. Tẹ bá rí àbúrò wa tí ó gbé ọkọ̀ kalẹ̀ báyìí, ẹ rí i pé kéèyàn tó lè gbé irú ọkọ̀ báyìí kalẹ̀, ó involve a lot of brain, ó involve a lot of thinking. And that is why all the time, the question we ask ourselves is, this is a young Nigerian, as it's called. He's a young Nigerian, but we would expect, as a phone call, drop it down. We would expect his hope, his dreams, to be aligned so that he will be able to then take this dream to the next level. But as you can see, if you look at what he has done, there's not different to somebody living in America, in Canada, in Malaysia, in Tokyo, or in Germany. Tó bá jẹ́ pé fired, but because ẹni tó ní passion, ẹni tó bá ní passion fún nǹkan kò ní give up. Òun ni kò ṣe give up. And I remember, I think about ṣé July ni the first contact pẹ̀lú àti àwọn team wa. October last year. October last year, Koiki Media was able to capture him during the event that took place in Ibadan, or Oyo State rather. And if you look at the video tá a ṣe nígbà yẹn, ẹ rí i pé ìyàtọ̀ ti wà because ó ti advance in his own little ways. Ó ti advance ju ti tẹ́lẹ̀ lọ, but ó sì need a lot of help. It needs more to be done for this project to be completed. But màá bí láwọn ìbéèrè kankan nísìnyí pé how did you get to this stage to develop something like this? How did you get to this stage? At what age you started thinking about it? Ìgbà wo gan, àsìkò wo? Ìtorí pé gbogbo wa la máa ń sọ pé bí nígbà tá a wà ní 9 years old, nígbà tá a wà ní 10 years old, ó ti ń fi àwọn nǹkan kan ṣeré, but lásìkò wo gan ló lè rántí?
Ẹ ṣé sà fún ìbéèrè yẹn. So mo wá ìgbà yẹn tí mo wà ní school ni mo wá sọ fúnra mi pé mọ́tò tí màá kọ́ lò ní ayé mi ò pé èmi mo máa ṣe.
Mo wà lórí live program lọ́wọ́.
Nǹkan tó really bring up dream yẹn ni.
Okay, I know you've already spoken a lot to us, but looking at the future, what do you think the future holds for you? Kí ló rò pé future yẹn it holds for you, at present, looking at the situation of the way things are and trying to develop your vision, your dream, what do you think the future looks like?
Normally what I'm thinking is I know the future is bright. I want to stand as a boss and imparting knowledge to people not that are not like me. That I know I'm a teacher though. So with that, but with the situation around now, I can't really see the thing coming because of what I've been facing with this first one I just did. And this is just the first one, and no encouragement from anybody saying, but I believe God is involved.
Okay. And before we bring the broadcast to an end, that's always been the question a lot of people say, God. It's good to call God, but if the society was working, if the country was working, you will only call God a little bit less. But because we are living in a country where everybody ó believe pé àfìgbà tá a bá pe Ọlọ́run títí títí, we've been calling God, but the God we are calling now is the God of Yoruba nation to rescue a young man like this. Tá bá sì ń pe the God of Nigeria, kò lè bọ́ sí. But tá bá bẹ̀rẹ̀ sí ń pe the God of the Yoruba nation, Kó gbà wá nínú oko ẹrú tí a wà yìí. I understand his predicament, and we have so many brilliant Nigerians, whether from the Biafra side or even from the northern part of the country, but the hope is just less. My name is Olayomi Koiki. One thing we can say is, if you think you can help him to develop his passion, his dream, in whatever ways of ramification, I believe his details will be left on the thread, and you can reach him directly, or you can reach us directly, and we'll be able to get in touch with him. Once again, my name is Olayomi Koiki. We bring the world closer to your doorstep. A Yoruba nation is a must, and we are not backing down. This is a product of a Yoruba nation. But until that dream is reality between us and him, dream Nigeria kò lè rí. Dream Yorùbá nation òun ló máa gbé mọ́tò yìí jáde láṣẹ Èdùmàrè. Ẹ ṣé.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.